Are going to die one day. Ọjọ́ kan ní gbogbo wa pátápátá máa kú. That is one thing tó kárí láyé, ikú ni. Ikú nìkan ló kárí gbogbo ayé. Ẹ̀ẹ́dẹ̀rọ ọjọ́ tẹ́ máa kú. Ẹ̀rù pọ̀jọ́ kan lè máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Ah ah.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see what really dey happen for inside the video. My people.
Ìyábọ̀ Òjó, Queen Mother, ẹ kú ara fẹ́ra kú Allwell, a rí ẹ̀yin náà bẹ́ẹ̀. Ẹ wá farabalẹ̀ kẹ́ tẹ́tí gbọ́ fídíò yìí. Ṣe rí movement tí gbogbo àwọn artist yẹn tó ń wà níbi funeral Allwell Adémọ́lá, wọ́n rí gẹ́gẹ́ bí ìgbà pé asán láyé ní time yẹn. Movement tí àwọn èèyàn tí wọ́n débi funeral Allwell Adémọ́lá, wọ́n rí bí ìgbà pé ah, asán láyé o, àbí kí n lọ fi gbogbo owó mi tọrẹ ni, àbí kí n fi mọ́tò tọrẹ, àbí kí n fi ilé tọrẹ ni. Ẹ̀yin artist, tí n bá parọ́ ọ̀rọ̀ tí mò ń sọ ìmọ̀ yín kó mọ̀ dáa fún mi. Ní ara ẹ̀yin tẹ́ ẹ wà níbi funeral Allwell Adémọ́lá náà láti rí ẹ̀yin artist tó jẹ́ pé ẹ̀ ń ba ayé ara yín jẹ́, ẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀. Ah, mo mọ tí mò ń sọ, mo kọ́ṣẹ́ tíátà ni, ọmọ ìyá mi, mo kọ́ṣẹ́ tíátà ni, mo lọ location dáadáa. Ìyábọ̀ Òjó, ẹ ní sùúrù o, ọ̀rọ̀ tí yín náà ń bọ̀, ọ̀rọ̀ tí yín náà jẹyọ dáadáa o, Queen Mother. Nígbà tí mo dé location, ó dẹ̀ rí ọ̀rẹ́ tí ó mú ẹjọ́ rẹ̀ wá pé ẹ lè lò sí ròyìn ẹ, kò ń ṣèyàn gidi, no, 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 ó ṣẹ́ mi, kò ṣẹ́ o, torí bó kàn rí ó fẹ́ lógo jù lọ. Mo wá kí Ìtẹ̀lẹ̀, brother mi Ìtẹ̀lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí funeral Allwell Adémọ́lá, gbogbo wa láfààyè ìsàrímọ́, gbogbo wa pátápátá la máa fàyè ṣe àrímọ́. Ṣùgbọ́n mo wá gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tí ẹ lọ síbi ọ̀dọ̀ Allwell Adémọ́lá, ẹ ní fi ikú kékeré, ẹ ní fi san pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run tó fi dórí Ìyábọ̀ Òjó tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ wọn yìí náà. Ẹ ní fi ikú òjijì, ẹ ní ayé, ẹ ní fi san, wọn ní fi sẹ̀sùn re fún yín. Tẹ́ ẹ bá wá kú ńbẹ̀ yẹn tí kò tó wá sí fún yín, ayé púpọ̀ nù àwọn artist yẹn bàjẹ́ débi wípé ìwọ tó bá dá mọ rẹ o, torí gbà tó jáde fún mi tó drag mi pé ẹ sáwọn artist wa ló ń gbé ṣépè, ń gbé yín ṣépè o, ṣùgbọ́n wọn tí inú rí ò bá mọ́ tó jẹ́ pé òun bá yéèyàn jẹ́ pẹ̀lú situation tó bá Allwell Adémọ́lá yẹn. Adémọ́lá tí wọ́n lè sọ fún wa pé Allwell Adémọ́lá tí wọ́n lè sọ pé ìyá yẹn ó kú lọ́la, tó jẹ́ pé ẹni tó bá sọ pé ìyá yẹn ó kú lọ́la á sì lẹ̀ lóko pa. Tẹ́ ẹ bá rántí kú, ó mọ̀ yẹ kó minú kan yín. Ẹ dẹ̀ ń lọ síta, ẹ dẹ̀ lọ ń ba ayé àwọn ọ̀rẹ́ yín jẹ́. Ẹni tó yẹ kán fún ní sìn gidi, tó yẹ kán fún lówó gidi, ẹ dẹ̀ ń ba ayé ẹ̀jẹ̀ pé ẹ mo lẹ́lòmíì tó lè ṣe. Bọ̀bọ́ yẹn ò ń ṣèyàn gidi, mi ò fẹ́ lò. Ẹ jẹ́ fi tàwọn marketer, àwọn marketer kọ̀ọ̀kan kẹ́ ẹ fi tọ̀rọ̀ wọn sàrí kọ́gbọ́n. Marketer ba ayé artist jẹ́ gan. Láàrẹ̀ náà ní lóṣòdì ní gbogbo wọn, wọ́n fìmọ̀ ṣọ̀kan. Tí artist bá mú disc wá ń gbà mí tí wọn ò bá tí ì bá sùn, wọ́n á sọ fún yín pé fíìmù tí artist ṣoṣo bá wà ń bẹ̀, ẹ̀ gbọ́dọ̀ gbà o, wọn sì ní gbà. Wọ́n wá sọ fún yín pé gbogbo fíìmù tẹ́ bá mú wá sí market place ńgbà yẹn, pé tí artist kò bá ti, tí artist bá ti wà ń bẹ̀, orúkọ lágbájá bóyá Adémólú ni, wọ́n fẹ́ gbà tiẹ̀ mọ́ ní industry. Àwọn sọ wípé tádémólú bá ti wà ń bẹ̀, yọ dànù. Kéèyàn ná 50 million, tásìsì tí mo bá fẹ́ bá ti wà ń bẹ̀, wà láì wọ́n ní gbà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ máa fi ọ̀rọ̀ yẹn máa dé ká ẹ máa fi sàríkọ́gbọ̀n. Ẹ pa àwọn artist yẹn, ẹ pè wọ́n sídìí fídíò tá à ń ṣe yìí o. Àwọn òtẹ́rú tó ń bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ń dúró wípé kí ti tọ̀rí òun sá bàjẹ́, tó ń dúró wípé wọ́n fẹ́ fọ́rọ̀ òun ṣẹ́, ó wá lọ ń ròyìn ọ̀rẹ́ rẹ̀ láì dáa, òun náà ní látúbọ̀tán rẹ̀, wọ́n padà tọrọ owó fúnru ẹni bẹ́ẹ̀ ní industry kẹ́yìn ni. Ikú jẹ́ wáàsí fún yín bẹ̀ yẹn, bọ̀ tẹ́ bá ti kú òun bẹ́ẹ̀ tún ti gbàgbé. Bó lẹ ṣe ń ṣàwọn ọmọ ṣẹ́ yín?
Bó lẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀yin, ẹ̀ ń sọ̀rọ̀ sí wọn láìta láìda níta. Ẹ já gbàgbé o, gbogbo wo lè rí bákan náà. Ṣé wàá rí tẹ bá lálàdó ya wèrè, Ọlọ́run kan dá wa bẹ́ẹ̀ ni. Torí bẹ́yìn ṣe ṣe comedy tẹ fi gòkè kò work fáwa bẹ́ẹ̀. Sunday Igboho ló sọ àwa dọ̀gá ní Yorùbá Nation. Ọ̀rọ̀ Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed, òun làwa fi trend. So ẹ̀ wá lè ní pé ká kúrò ń di ẹrù wa, ká mọ̀ fa ẹrù tí kò possible. Ìyábọ̀ Òjó, Queen Mother, eégún láti ń kẹ́yìn gbalẹ̀. Ìyábọ̀ Òjó, ẹ mọ̀ ṣèyàn o. Queen Mother Ìyábọ̀ Òjó, èèyàn mọ̀ ní ọ o. Ìyá yìí, àlùbáríkà ara yín ò mọ̀ ní yòrò. Ìyábọ̀ Òjó, ẹ mọ̀ try o. Tó bá jẹ́ pé ẹ̀dá kan ti sanwó fún mi rí láyé yìí pé kí wọ́n á gbẹnu sọ̀rọ̀ yín kó mọ̀ dáa fún mi. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ẹ dáa gan ni o. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ káyé rí yín ń tà, tó jẹ́ káyé rí yín fín ni pé ọ̀rọ̀ Mohbad àti ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tán drag yín sí, tán call attention yín sí, tẹ́yìn náà dẹ̀ wọ trap, ó wá jẹ́ kí káyé ń tà yín gan. Gbogbo ìgbà yẹn tí máa ṣe fídíò Ìyábọ̀ Òjó, èmi kàn fẹ́ fi trend ni, mo kàn fẹ́ fi catch fun. Ìyábọ̀ Òjó, ok, nígbà táwọn kan ṣe comedy tó work fún wọn, àwa tí comedy ó sì tètè work fún wa, irú ẹ̀yin tẹ́ lógo báyìí náà la fi trend, Queen Mother. So mo kàn ń fi opportunity ṣe fídíò yìí torí wípé ẹni tó bá ń rírú àwọn challenges tẹ́ ẹ níyẹn, nǹkan tí ó bá wà lára ẹ̀ ni ó sọ síta, nǹkan tó bá wà lára ẹ̀ ni ó ṣe síta. Gbogbo nǹkan tí n bá ti ṣe fún yín látẹ̀yìnwá, Ìyábọ̀ Òjó, Queen Mother, mo fi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi Priscilla, mo fi bẹ̀ yín. Single mother níyẹn, ẹ̀ ní fojú sunkún ọmọ. Mo rí ní BBC News tẹ́ ní pé I'm the king of king, single mother. Single mother torí ẹ̀ bá pé tó bá fi ẹsẹ̀ lẹ́sẹ̀ yín, yóò mọ̀ yìí pé èèyàn lè ní láárí despite the fact pé ọkọ rẹ̀ fojú ẹ̀ ráre. Ìyábọ̀ Òjó, ẹ̀ ní dèrò ẹ̀yìn, ẹ̀ ní wálẹ̀ o. I'm using this opportunity to say I'm sorry for every bad thing or every damage or every something that is not good that I may have said to you in the past. Torí Ọlọ́run tànàbí mọ̀mọ́, ẹ má bínú o. Ẹnì wọn kò sanwó fún mi pé kí wọ́n attack yín o, bọ̀ èmi ń wò wípé lára yín a lè gbé trending. Kò sí nǹkan tí Fúnkẹ́ Akíndélé náà bá jẹ́ tá a lè fa tara ẹ̀ gbé trending lọ́la, àtàrà ẹ̀ gbé trending bọ̀ ìyẹn ya wèrè gan, ó lè lóun fẹ́ lọ kóòtù. Fúnkẹ́ Akíndélé, more blessing. Mi ò ṣe fídíò láti rẹ́ anybody fín, but Ìyábọ̀ Òjó, ní tó jẹ́ kí àwọn èèyàn wá fún yín ojú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, Mohbad. Mo wá ń fi opportunity sọ pé Queen Mother Ìyábọ̀ Òjó, ẹ má bínú. Èmi ò retí anything pé bóyá owó àbí pé bóyá wọ́n fẹ́ fún mi ní featuring. Bí comedy ṣe work fáwọn kan, kò work fáwa bẹ́ẹ̀. Báwa náà dẹ̀ ṣe ti jẹ nǹkan kan yìí, ara àwọn tó ń bá wa jẹ́ káàkiri. Ìyábọ̀ Òjó, ẹ̀rìn tẹ́nítì kà o. Ah, you have a pure heart, you have a pure heart, more blessing. Ẹ má jẹ́ ń sọ jù bẹ́ẹ̀ lọ, bọ̀ ẹ̀yin tẹ́ lọ síbi òkú Allwell Adémọ́lá, ẹ má bàtàrà yín jẹ́ lẹ́yìn mọ́ o. Ẹ gbé ya yín lárugẹ o. Ẹ má fi ọ̀tẹ̀ tó industry mọ́ o. Mọ iye ìgbà tá a fi jà fún bọ̀dá Ibrahim Chatta ni tó máa pín award tí wọ́n ní pín ẹ̀gbọ́n yẹn mọ́, tó máa pín award tí wọ́n ní pín ẹ̀gbọ́n yẹn mọ́. Ẹ̀ kí Késàrì kan dẹ̀ sọ́ra pẹ̀lú àwọn tí wọ́n bá máa move mọ́. Ìra òfẹ́ pòpòròdé nù o. Gbogbo àwọn tó ń súnmọ́ yín yẹn, torí pé ó ń dáa fún yín ni o. Tó bá sẹ́pẹ́rẹ́, wọn ò sá o. Do your things, Ìtẹ̀lẹ̀, do your things, ẹ̀gbọ́n mi, kò ní sí láburú. So gbogbo ẹ̀yin tẹ́ ń ba tara yín jẹ́, tẹ́ wà ní ọ̀dọ̀ Allwell, ó yẹ kíkú kó jẹ́ wáàsí fún yín o. Ẹ bọ́ lọ́n pàdé ìjọ kan, ẹ fàyè ìsàrí mọ́ ńjọ́ kan, aládùn náà fàyè ìsàrí mọ́ ńjọ́ kan, bọ̀ kò ní jẹ́ kékeré, ìhà ní kún kékeré. Ẹ dẹ̀ ń lọ síta, ẹ dẹ̀ lọ ń ba ayé àwọn ọ̀rẹ́ yín jẹ́. Ẹni tó yẹ kán fún ní sìn gidi, tó yẹ kán fún lówó gidi, ẹ dẹ̀ ń ba ayé ẹ̀jẹ̀ pé ẹ mo lẹ́lòmíì tó lè ṣe. Bọ̀bọ́ yẹn ò ń ṣèyàn gidi, mi ò fẹ́ lò. Ẹ jẹ́ fi tàwọn marketer kọ̀ọ̀kan kẹ́ ẹ fi tọ̀rọ̀ wọn sàrí kọ́gbọ́n. Marketer ba ayé artist jẹ́ gan. Láàrẹ̀ náà ní lóṣòdì ní gbogbo wọn, wọ́n fìmọ̀ ṣọ̀kan. Tí artist bá mú disc wá ń gbà mí tí wọn ò bá tí ì bá sùn, wọ́n á sọ fún yín pé fíìmù tí artist ṣoṣo bá wà ń bẹ̀, ẹ̀ gbọ́dọ̀ gbà o, wọn sì ní gbà. Wọ́n wá sọ fún yín pé gbogbo fíìmù tẹ́ bá mú wá sí market place ńgbà yẹn, pé tí artist bá ti wà ń bẹ̀, orúkọ lágbájá, bóyá Adémólú ni, Wọn fẹ́ gba tiẹ̀ mọ́ ní industry. Àwọn sọ wípé Tádémọ́lú bá ti wà ń bẹ́ẹ̀, yọ dànù. Kéèyàn ná 50 million, t'artist tí mo bá fẹ́ bá ti wà ń bẹ́ẹ̀, wà láì wọ̀n ní ìgbà ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ máa fi ọ̀rọ̀ yẹn máa dé ká ẹ máa fi sàríkọ́gbọ̀n. Ẹ pa àwọn artist yẹn, ẹ pè wọ́n sídìí fídíò tá à ń ṣe yìí o. Àwọn òtẹ́rú tó ń bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ń dúró wípé kí ti tọ̀rí òun sá bàjẹ́, tó ń dúró wípé wọ́n fẹ́ fọ́rọ̀ òun ṣẹ́, ó wá lọ ń ròyìn ọ̀rẹ́ rẹ̀ láì dáa, òun náà ní látúbọ̀tán rẹ̀. Wọ́n padà tọrọ owó fúnru ẹni bẹ́ẹ̀ ní industry kẹ́yìn ni. Ikú jẹ́ wáàsí fún yín bẹ̀ yẹn bọ̀, tẹ́ bá ti kú òun bẹ́ẹ̀ tún ti gbàgbé. Bó lẹ ṣe ń ṣàwọn ọmọ iṣẹ́ yín, bó lẹ ṣe ń sọ̀rọ̀ yín, ẹ̀ ń sọ̀rọ̀ sí wọn láìta láìda níta. Ẹ jẹ́ á gbàgbé o gbogbo wo.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.